Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àdúrà ẹ̀ àgbà. Bí o ní fi ẹ̀ṣà wá tì. Bẹ́ẹ̀ bá rẹ̀ ní àpọ́nlé. Ìṣèlú yẹ ká àpọ́nlé. Alábí nípa àṣà òní ṣubú láéláé. Àṣebàjẹ́ òní ìbáyìí. Ìyẹn ni wọ́n máa wò lẹ́yìn. Bọ́lájí etí inú. Òṣèré Onífádé. Bọ́lájí Àkànní ooo. Ọmọ Àkànní ní Bọ́lájí. Òṣèré Onífádé. Onífádé mo gbà fún ẹ tó. Àbí àbí jọ súnmọ́ bí. Báyìí ṣe fídíò fún. Jọ fi hàn ẹ́. Onífádé. Ìkírun àgùnbẹ́ onílẹ̀ òbí kí n tó dájú dúró torí sí kí n ọbẹ̀ ní ìfẹ́ ni. Bọ́lájí Àkànní, àdúrà ẹ̀ àgbà Àjíbọ́lá. Ọmọ. Mádù Sádà, nǹkan yẹn gangan nìyẹn. Eléyìí náà ń pè lọ́jà araba ń bí ọjà gidi rè. Ha! Báwo ọjà wá? Báwo ọjà wá? Owó ńlá lórí ẹ̀. Báwo ọjà wá? Èèyàn lè má kúrú ọjà. Ó kúrú ẹ̀, ó pàṣẹ. Owó ńlá lórí ẹ̀. Báwo ọjà wá? Jíbọ́lá, ṣé wàá ṣọjà kékeré? Owó ńlá lórí ẹ̀. Báwo ọjà wá? Alábí, bẹ́ẹ̀ bá nìyẹn. Owó ńlá lórí ẹ̀. Báwo ọjà wá? Bàbá nígbà yẹ orí ẹ̀. Báwo ọjà wá? Ọlámilékan máa ṣí lọ́sọ̀. Bó bá délé, His Excellency kó o bá mi kí. Bàbá Jídé mi ọmọ Sanwó-Olú. Gómìnà kó o bá mi kí. Lagos State Governor. Àwọn tèmi jọ́sọ̀. Sílẹ̀ sọ fún Jíbọ́lá Alábí mi jọ́sọ̀. Adé ẹlẹ́rìí. Ọmọ adé lókè òkè adé. Ìwọ àgbàlá ṣéwù. Ẹ ti jọ ń bára ìbọ̀. Ó ní ṣubú dànù. Ìwọ lọ́wọ́ àbí. Wọ́n ní bá dé. Azeez. Ibo ìlọ́lọ́wọ́. Wọ́n ní bá dé. Kó bá mi tọ́jú Dr. Money. Dr. Money mọ́ kí ẹ. Dr. Money. Dr. Money. Dr. Money. Dr. Money. Dr. Money. Èèyàn tọ́lá ṣẹ́wù. Dr. Money. Èèyàn bàtà ọlá ṣẹ́wù. Dr. Money.
Ṣe ń ṣe yìí, òun gbójú ọlọ́wọ́ ọba ń lé. Àìrólójú ọlọ́wọ́ ọba mọ́, ìláyé Ẹlẹ́dùmarè máa fi ṣàdánwò fún ẹ. Ọ̀la ṣéwù mi, ọ̀la ṣéwù mi, ọ̀la bò ṣiṣẹ́ ayé, kó má fi ọ̀ṣẹ́ ayé o, kó má bò ṣiṣẹ́ ayé, kó má fi ọ̀ṣẹ́ ayé o. Yípa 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 yípa. Wà lówó ó tún yá ọ̀la ṣéwù mi àmàlà. Èèyàn tàdé o, èèyàn tàdé o, ẹlẹ́lẹ́dẹ̀ mi, ẹlẹ́lẹ́dẹ̀ mi, àbẹ̀lọ́ba, lùkú mọ́nù mi, lùkú mọ́nù mi, adé ẹlẹ́lẹ́dẹ̀ mi, àbẹ̀lọ́ba, àbẹ̀lọ́ba, lùkú, ó máa ṣe lùkú mọ́nù mi, lùkú mọ́nù, adé o, èèyàn tàdé o, èèyàn tàdé o, èèyàn ti sàn ní ọmọ ọdún mi, adé o, adé o, lùkú mọ́nù mi, lùkú mọ́nù mi, owó máa bójú adé o, àbójú adé o, àwọn òkè àyídé o, lùkú mọ́nù mi, lùkú mọ́nù mi, àbẹ̀lọ́pàá, lùkú àbẹ̀lọ́pàá, àwọn tàyídé o, ọmọdé yìí ṣe sí ẹ, ó máa ṣe sí ẹ, ó máa ṣe sí ẹ, á ó ń ṣe sí ẹ, ṣé kí ní ẹ fún mi, ọmọdé, ṣé kí ní ẹ fún mi, ó yìí bá sọ̀rọ̀, ó kú oríire, lúkà ó kú oríire, ha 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 ha. Ó kú oríire, Lúkàyà ó kú oríire, congratulations ẹ, congratulations ẹ, ọmọ wẹ̀lì ẹ̀sán ó kú oríire, ó dá yẹ nífẹ̀ẹ́ ní Ìkòròdú ní, ó dá yẹ nífẹ̀ẹ́ ní, ó lọ láti Ìjẹ̀bú Igbó sí Ìkòròdú ní, Ìjẹ̀bú méjì fẹ́ra wọn, congratulations, Ìjẹ̀bú méjì fẹ́ra wọn, ilé ọlá ló bọ́ sí o, Rúkàyà, àti ilé ọlá ló ti wá o, ilé ọlá ló bọ́ sí o, ayáṣẹ́rí kìíní, congratulations, ayáṣẹ́rí kìíní, congratulations, okòríire ìyàwó, ìjọba rẹ̀ o, congratulations, wúdà, ìjọba rẹ̀ o, congratulations, ìjọba rẹ̀ o, ìjọba rẹ̀ o, okòríire, ọmọ kú oríire.
Oríire. Mo fẹ́ o. Nígbà mo fẹ́ o. Mo fẹ́ o. Ọlọ́run ti ṣe iná. Nígbà àwọn ọ̀rẹ́ ọkọ ẹ o, gbogbo wọn fi ìwé ránṣẹ́ síbí, wọ́n ní kí n kí ẹ. Ọlábàdé ọkọ ẹ ní Jòsùwò tó jẹ́ òní best man. Wọ́n ní kí n bá òun kí ẹ. Francis Kọ́ìdé Adé ló ó ní bá òun kí ẹ. Wọ́n láti tó igi ńlá. Òun àti Dèjì. Yẹmí Sọ́mọ́rì. Gani Òbísíolú. Idris Ọpẹ́yẹmí Bello. Yusuf Ọlámilékan Ẹlẹ́hà. Latif Ọláwálé Bádéjọ. Káyọ̀dé Bọ́láwọ̀ ọmọ Johnson mi. Taofik Ọlámilékan ọmọ Ìṣọ̀lá. Fẹ́mi Johnson. Ahmed Adéọlá pẹ̀lú Sheriff Shita Shitu. Kamal Ọ̀rẹ́dẹ̀yìn. Gbogbo wọn ní kíyẹn. Àwọn ọ̀rẹ́ Dámilọ́lá Sheriff àwọn náà fi ìwé ránṣẹ́ wọ́n ní kíyẹn o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.